Pé ẹ gba owó jaburata lọ́wọ́ olóyè Bọ́lá Tinubu, mo kà á.
Ẹbí bàbá mi Tinubu sì ń bẹ láyé. Gbàdé wọn kú, wọn ń bẹ láyé. Ẹ̀yin tàbí wọn tí wọ́n lẹ gbọ́ jaburata fún gbogbo ẹ̀ káwọn náà dẹ̀ fèsì. Àwọn ìsà àbí wọ́n kà bẹ láyé kò dìjà.
But ṣé ẹ̀yin àti wọ́n ti jọ jókòó papọ̀ rí?
Ẹ́ẹ́, mo rí wọn rí ní time tí a fẹ́ dìbò ìbò mímí kò ní Ondo. Èmi support opponent wọn gbà yẹn. Wọ́n wá pe bàbá mi Senator Rasheed Adéwọ̀lú Ládọjà. Àwọn méjèèjì kọ́lọ̀ jẹ́ mi ó gun wọn bẹ láyé tẹ̀lé sí interview lọ́dọ̀ wọn. Bàbá rẹ̀ pè mí pé Sunday, mo ní sà, Bọ́lá ló ń fẹ́ rí ẹ. Mo lókè sà. Ohun tó bá dẹ̀ ló ń fẹ́ ni kò ṣe. Tí wọ́n mo ní yẹ sà. Òun náà ní ọlọ́kọ́, òun ní kọ́kọ́rọ́ mi wà lọ́yẹ̀ báyìí. So bàbá rẹ̀ pè mí, mo jẹ́ wọn, mo lọ bá wọn, wọ́n wá nọ́mbà mi, wọ́n ọ̀gá fún wọn nọ́mbà mi, wọ́n rẹ̀ pè mí fúnra ara wọn 002 ilẹ̀ náà ti nọ́mbà yẹn mo bọ̀, mo mọ̀ pé 002 nọ́mbà yẹn. Wọ́n ní Sunday, mo ní sà, sọmọ tó sọ̀rọ̀, mo ní mi mọ́ o, mo darúkọ àwọn, mo ní akẹgbẹ́ sà, kẹmẹ́ lágùn sà, ẹ̀gbọ́n, mo ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n náà ti sọ fún mi, wọ́n dẹ̀ ní kí wọ́n bá àwọn ní Bourdillon. Wọ́n dẹ̀ lọ bá wọn, wọ́n dẹ̀ sọ fún mi pé election táwọn fẹ́ ṣe ń bẹ̀ yẹn, sẹ́gbọ̀n ti ṣàlàyé fún mi. Mo ní bẹ́ẹ̀ ni, sí mo mọ̀ ya tí PDP fi jẹ́ bàbá mi tí mò ń tẹ̀lé? Mo ní bẹ́ẹ̀ ni, lórí impeachment wọn kankan àti ti jọ yí mi àtàwọn bí wọ́n ṣe fọ́n, wọ́n ṣe fìyà jẹ wá, PDP ṣe fìyà jẹ wá ń gbà yẹn. Ọbẹ̀ tà kí n mọ́ support àwọn PDP yẹn, kí n kú bẹ́ẹ̀, kí n jẹ́ kí wọ́n gba ẹ̀san ìyà tí wọ́n jẹ. Mo lókè sá, mo tẹ́ balẹ̀ fẹ́ ni sá, mo lè kúrò mbẹ́ nítorí lọ́hùn. Wọ́n fún mi ní ₦2 million pé kí n fi ra epo sí mọ́tò mi. Tẹ́ẹ̀dẹ̀ lè interview wọn kọ́ dẹ̀ búra pẹ̀lú orúkọ lọ́hùn. Wọ́n fún mi ní ₦2 million, mo dẹ̀ gbà á, mo lè ẹ ṣe sá.
Ìyẹn olóyè Bọ́lá Tinubu.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ní ẹ ṣe sà. Wọ́n ní sọ kí n mọ́ support àwọn tí ó ń ṣe ọ̀tá bàbá tó ẹ pé lóòótọ́ lóòótọ́ mo fẹ́ràn ẹ̀ Senator Rasheed Adéwọ̀lú Ládọjà, sí ó yẹ kí mọ́rúyà àti PDP fi jẹ wọ́n. Mo ní bẹ́ẹ̀ ni sà, kí mọ́ bá wọn dá sí. Mo dẹ̀ sí wọn lẹ̀ torí pé àwa ti kúrò ní PDP ńgbà yẹn, àti lọ sí Accord Party. Bàbá mi ti lọ Accord Party ńgbà yẹn. Mi náà rẹ̀ pé kí ni àdúgbò wọn tó ń kí PDP wọn bá ti wọn lọ, wọn kò ti fìyà jẹ wọn, ti gbé ẹgbẹ́ lọ ní Ìbàdàn tẹ́lẹ̀ náà. Mo ní àkó mbẹ́ bí ṣe lọ bẹ̀ mọ́ ń tèmi nìyẹn. Ọ̀rọ̀ adó mi sílé sẹ̀fínì kò jù bẹ́ẹ̀ lọ.
Mo rí wípé
Àwọn tó lè pè mí síbẹ̀ ńgbà yẹn pé àwọn tó pè mí ńgbà yẹn pé PDP pé wọ́n fi mọ ní mi ṣe òṣèlú PDP kankan mọ́ ẹ̀ fìmílẹ̀. So bẹ́ẹ̀ mi ṣe kúrò mbẹ́ yẹn gbà yẹn.
Mo ní mo rí wípé Accord Party àwọn náà ta bíọ́bíọ́ ní àdúgbò Ọ̀yọ́ ní ìgbà kan. Ṣé pé èèyàn ní bẹ nídìí òròdòrò ń ké ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀ tó lè ní àwọn Accord? Kí ló ṣẹlẹ̀? Báwo náà ṣe rí ṣe?
Ẹ ṣe mọ̀ pé bàbá mi ní orúkọ tó dáa, Senator Rasheed Adé, ó kọ rẹ̀ dáa ní Ọ̀yọ́ State, ó kọ ẹ̀ tajà. Tó bá mú ẹgbẹ́ kan lọ́wọ́ ẹ̀, gbogbo èèyàn tẹ̀lé torí kó lóòótọ́. Ó dẹ̀ ṣe dáadáa ńgbà tó wà ń bẹ̀, níwọ̀n bá àgbà tó rí lò, torí wọ́n jẹ́ kó lò ìjọba yẹn dáadáa nígbà yẹn. Tó jẹ́ káwọn yẹn fẹ́ràn ẹ̀. Ẹ ti understand? Tí bàbá bá níbi tó ń lọ rí, àwọn yẹn á tẹ̀lé. Òun ló jẹ́ kẹ́gbẹ́ Accord yẹn kó rọ́lẹ̀ dáadáa ńgbà yẹn. Ìfẹ́ tí wọ́n ní sí bàbá, àwọn yẹn wọ́n transfer rẹ̀ sí orí ẹgbẹ́ yẹn láti tẹ̀lé bàbá. Bó ṣe rí nìyẹn.
Díẹ̀ gan ló kù wọ́n bá jẹ gómìnà níbẹ̀ yẹn, díẹ̀ ló kù.
Wọ́n sòjòrò fún wa ńgbà gan ni bàbá wọlé, olúwa mi wọlé, wọ́n sòjòrò fún wa ni nígbà yẹn. Wọ́n lọ agbára fún wa.
So iṣẹ́ wo lẹ wá ṣe ní Èkìtì? Wọ́n ní olóyè Tinubu ńgbà tó tún di ọ̀rọ̀ Èkìtì, ẹ̀yin náà tún ni wọ́n pè. So kí ló ṣẹlẹ̀ nígbà náà?
Ẹni pé ẹni tó sọ̀rọ̀ yẹn, òun ká ti tàbọn lórí ẹ̀ bẹ́ẹ̀ kó kú lókùn ìwà ẹ̀. Nídìí mo sọ pé yẹn rẹ̀ ń bọ̀ ni pé ó ní mo sọ pé bàbá Adédìbú ló gbéṣẹ́ fún mi lẹ́kìtì láti wá ṣẹ́ fún PDP ní 2009. Pé kó ti yẹn rẹ̀ ń bọ̀, bàbá ti kú ní 2008. Nígbà tí mo kó purọ́ nìyẹn, ọkùnrin kan dá sùn.
Ẹ Wọ́n lè gbàgbé date, ìyẹn ò sọ pé ẹ pàdé olóyè Tinubu.
Bàbá Adédìbú àjọ sẹ́ka bàbá èmi àti bàbá ọjà àsúnmọ́ra rí.
Ẹ but ṣé ẹ pàdé wọ́n ní ẹ pàdé wọn ní Àkúrẹ́? Nǹkan tèmi kà nìyẹn.
Ẹni kí ẹni yẹn Wọ́n ní èmi àtàwọn jọ ṣe meeting ní Ìbàdàn lóòótẹ́. Ẹ wá ní kí wọ́n Ẹ wá ní kí wọ́n, ẹ wá ṣe fídíò wọn pé ẹ Àgúndù àbí kí wọ́n làwọn jẹ́.
Ẹ lọ Àkúrẹ́.
Ẹ wá ní kí wọ́n búra Òdùdú, ẹni pé kí wọ́n búra pẹ̀lú ọmọ
Sẹ́nitọ́ Babafẹ́mi Ojúdú.
Òdúdú, ẹni kí wọ́n búra lórúkọ Ọlọ́run tó ní wọn pé èmi àti wọn jọ ṣe meeting kankan bì kan. Tó bá ti búra, mo yọ̀ǹda wọn fọlọ́ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Zoro wọn parọ́ ni.
Àti pé wọn ò gbé yín lọ sọ́dọ̀ olóyè Tinubu láyé Àkúrẹ́.
Bàbá ń purọ́ ni, bàbá Ojúdú yóò purọ́, wọ́n ń parọ́ ni. Èmi ọmọ wọn rí bọ́ ìwà yẹn, wọ́n fọlọ́ múra mi mẹ́rin yẹn rí. Èmi ò mẹ́rin yẹn. Ẹ wọ́n ẹgbẹ́ rọ́jò kó tọ́ka ẹ̀ hùn hùn hùn. Ó sì wọ́n pé ah, ọlọ́mọ ti ń lo ògùn ọmọ yìí fún àwọn ẹ̀sìpá yìí. So bàbá rẹ̀ ti relevant. Àwọn náà dẹ̀ wò pé káwọn náà tàpù nù kí ni ti ń ṣẹlẹ̀, káwọn náà tó fi múra padà. Àwọn kan ju bọ́ǹbù lẹ́yìn tí wọ́n ní. Ìgbà tí mò ń ka sórí wọn ti mọ̀ rí pé wọ́n ti ju bọ́ǹbù yẹn lẹ́lẹ̀ láàrin táyé bàbá MK ò rí. Tí wọ́n ní bàbá MK ò ra mọ́tò kan fẹ́ẹ́ nìkan kí wọ́n ti ka ọ sórí wọn ní à àṣẹ bàbá ojúdú gidi bàbá níbi odù. Gẹ́gẹ́ bí ọkọ̀ rọ̀ wọ́n sí mọ́. Wọ́n pé odù ojúdú odù yẹn ló kọ́ wọn. Ojúlówó ló
Ọ̀rẹ́ mi gidi ni wọ́n, àjọ ṣiṣẹ́ fún MKO.
Ẹ gbọ́dọ̀ sá fún odù wọn yẹn. Ẹ gbọ́dọ̀ sá fún odù wọn yẹn.
Èmi ò sá fáwọn ọ̀rẹ́ mi.
Ẹ torí pé ojú wọn dúdú, ojú dúdú, ẹ mọ̀ pé olójú dúdú ni wọ́n.
Ọ̀rẹ́
Tí ó bá ya olójú dúdú, tí ó ya ìka ẹ̀dá ọ̀tá Yorùbá, wọ́n ń pa àwọn fámìlì rẹ̀ lẹ́kìtì lápapẹ̀ ẹ̀kún bẹ̀ yẹn. Ìgbésẹ̀ kí ló gbé lórí ẹ̀? Ẹ ti mọ̀ pé ojú dúdú gidi nìyẹn. Ẹ ti mọ̀ pé wọn àtàwọn Fúlàní ẹ̀sìn wọ́n jọ ń ṣe tí bàbá ti bàbá òní kankan jẹ wọ́n, wọ́n jọ ń sagbódegbà, ń sagbódegbà lórí àwọn fámìlì rẹ̀ lẹ́kìtì. Bí ọ̀wá jẹ́ bẹ́ẹ̀, ìwọ́n tó pẹ́rẹ́ ní sẹ́nitọ̀ ń bẹ̀ yẹn tó ń pa gbogbo àwọn fámìlì táwọn Fúlàní ẹ̀sìn ń pa àwọn fámìlì yẹn tí wọ́n rí ìgbésẹ̀ yẹn kan gbé. Nígbà tí gómìnà Fáṣí wà mẹ́yẹ tí wọ́n ń pa àwọn fámìlì ẹ̀ fún ẹ̀ lọ́gbẹ́ wùwọ̀ tó wọnú ogbó ti Fúlàní ẹ̀sìn ẹ̀ pé kó lórí ẹ̀ bá wò ó, ẹ̀ mọ́ pa àwọn fámìlì wọn mọ́. Níbo lójúdú wà tí ò lè bọ́ta kó rẹ̀ lè jà òyìn sún bẹ̀? Bí táwọn àpò dúdú nìyẹn pé ojú ẹ̀ dúdú, onírọ́ ni irọ́ wà lẹ́nu ẹ̀. Ẹ lè pè wọ́n ní bàbá torí pé wọn ò lè bírù mi lọ́mọ. Òun náà ti dàgbà díẹ̀, wọn gbọ́dọ̀ bírù mi lọ́mọ. Bọ̀dá náà la lè pè wọ́n torí mi mọ̀ ìtàbí kémi àti ọjọ́ jẹ́ pẹ́ gan. Yẹ wọn gbọ́dọ̀ tí torí lẹ́fún mo ṣe wọ fẹ́sì wọn yẹn, wọn gbọ́dọ̀ tó mọ́ 50 years lọ.
Àwọn jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀tọ́ bá jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ 60, tó bá dẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, wọn sá ti ẹ̀ mọ́ bímọ lọ́mọ ọdún 10.
Ẹ wọ́n á dín díẹ̀ ní 60 ọdún, wọ́n á dín díẹ̀ ní 60 ọdún.
Ọtí ẹ̀ tán. Wọ́n á dàgbà, Ọpọlọ wọn ò kò sá prápra.
Wọ́n á dín díẹ̀ ní 60 ọdún.
Tọpọlọ wọn bá pé dáadáa, wọ́n mọ̀ pé ìjà tí ń bẹ́lẹ̀, ìjà Yorùbá ni. Kì í ṣe ìjà tí ẹ gbọ́dọ̀ mọ discourage ẹni tọ́lọ́ ń bá fún ní ọgbọ́n tí ń bá ń dá láti ṣe Fúlàní ẹ̀sìn lórí ọ̀rọ̀ Yorùbá. Ọpọlọ wọn yòrò gan, wọn ò ní làákàyè kankan.
À ń gbọ́.
Làákàyè wọn, làákàyè tí ń bẹ lórí wọn, làákàyè káfí òṣèlú, ọpọlọ òṣèlú, káfí dá nǹkan rú, káfí ìbìtì ní bẹ lórí wọn.
À ń gbọ́ awuyewuye láàrin ẹ̀yin àti ọ̀rẹ́ mi àtàtà, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Yes, sir.
Kí ní ń ṣẹlẹ̀?
Lógún ọ̀fẹ́.
Kí ní ń ṣẹlẹ̀ láàrin yín?
Nǹkan kan ò ṣẹlẹ̀ rárá. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé yìí, bàbá ń bẹ ń bẹ, ààrẹ wa mọ̀ sí dáadáa, táwọn náà dẹ̀ dùn ẹgbẹ́ òun táwọn náà filẹ̀ nígbà tí mìíràn àlà ń janu. Ẹ rí i pé ààrẹ dá lóhùn pé ọkàn bàbá ńlá bàbá àbùkù àní káwọn ọmọ wa yẹn kọ́mọ lé àwọn fámìlì ẹ̀ tí ń pa àwọn fámìlì wa lọ́wọ́ ni. Tẹ bá táwọn pẹ́ bẹ́ẹ̀ rú kọ́ba, bẹ́ẹ̀ rú kọ́ba ẹ̀yẹ táwọn pẹ́ wò. So ààrẹ dúró, so kò sí wàhálà kankan láàrin mi àti wọn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.